So now, ṣé rí ìyẹn, mo ṣe máa ń sọ fún gbogbo àwa speaker wípé àwọn speaker, wọ́n máa ń go through nǹkan. Ẹ believe pé ìyá Wálé tó lọ sí owó €10,000 tí mo ní wọ́n gbà, ṣe rántí owó €10,000 tí mo ní wọ́n gbà lọ́wọ́ ọmọ wípé wọ́n lọ́ọ́ fi ṣèdí? Mo fẹ́ correct ara mi, ṣe yín, mo fẹ́ correct ara mi. Tẹ́ bá ti rántí owó yẹn, àṣé owó yẹn, mo rí Anna lónìí, sorry, Anna, mo rí Anna lónìí. Mo dẹ̀ fẹ́ correct ọ̀rọ̀ tí n bá sọ, mo fẹ́ correct ẹ̀. Èmi àti Anna jọ wà ní kóòtù lónìí. Ṣé rí €10,000 kan gbà yẹn tí mo ní wọ́n lọ fi ṣe ìdí? Point of correction, ìyá Wálé ò lọ, wọn ò fi ṣe ìdí. Ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹ má bínú. Ṣé wá rí nǹkan tó ń lọ fóòyẹn ṣe máa sọ́nsìn? Ṣé wá rí àwọn speaker míì, wọ́n ń live fake life o, most especially ìyá Wálé yìí. Ẹ believe pé ìyá Wálé lọ ṣe operation, kí ṣe operation yìí nìkan ni ìyá Wálé lọ ṣe ní kí lorúkọ ẹ o, ní Turkey o. Operation yìí nìkan kọ́ ló lọ ṣe o. Operation yìí nìkan kọ́ o, kò í ṣe operation yìí o. Ó lọ ṣọ ìdádá, ó ti ń go through. But tẹ bá rí ìyá Wálé lónìí, ó look sick, ó dàbí ẹni tí wọ́n ń lo àpò ògbẹ́, bí ẹni tó ń lo pampers. Ṣé wàá rówó tán gbà yẹn? Anna ò lọ fi ṣe ìdí ọyàn. Àṣé ọyàn ní Anna lọ reduce, ó lọ reduce ọyàn ẹ̀, ọyàn náà lọ fi ṣe. Mi ò, point of correction, ìdí kọ́. So ìdí kọ́ náà lọ ṣe o. Èmi rò pọ̀ yàn ni, èmi rò pé ìdí ni wọ́n lọ ṣe. Tina, sorry, Anna, ó lọ reduce ọyàn ẹ̀, kó ti eyín ọyàn ló lọ ṣe, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ the girl was busty, ó tóbi nígbà mo rí ń sìn. Ọyàn náà lọ ṣe, ó lọ reduce ọyàn ẹ̀ ní Turkey. Ìyẹn nìyá Wálé ṣe pẹ́ ní Turkey. Ọyàn ló lọ fi 10,000 ọmọ ọlọ́mọ ló lọ fi ṣe. Ọyàn ní o, kì í ṣèdí o. Ìdí mo rò bí tẹ́lẹ̀. Ẹ imagine. Kì í ṣèdí. Ṣẹ́rí, tẹ bá ní àdàbí Promax ń work, tádàbí Promax ò bá work, ẹ bá ń béèrè lọ́wọ́ ìyá Wálé, kí ló pa lẹ́kún nínú kóòtù lónìí? Kí ló pa lẹ́kún nínú kóòtù? Àti subdate lẹ́yìn wọ́n ti adjourn case. Tó bá jẹ́ pé kò ń ṣe àdàbí Promax, ìwọ tó máa ẹ máa rí, ó máa tó bọ́ sí online nísìn. Wálé ló gbé wá, Wálé ló drive mọ́tò, Wálé ló drive wá, Wálé ló gbé wá.
Láti sinẹ́ daddy mi, láti sinẹ́ kò ṣe gbogbo àmọ́ máa pè daddy sẹ́yìn. Ẹ̀ má bínú, kì í ṣe pé bí a mo fẹ́ rí yín fín o. Láti sinẹ́ kò dáa rárá rárá rárá. A rí wípé ẹ ti ṣe àgàbàgebè kan láàárín yẹn, tó jẹ́ wípé ẹ ti ṣe àgàbàgebè kan tó jẹ́ wípé àgàbàgebè yẹn ó ti so wà glaring. Ẹ̀yin lẹ sọ pé ìyá Ìsábọ̀dù pé àǹtí yín ni lẹ́ni, tó bá tún dọ̀la, ẹ̀ tún sọ nǹkan míì. Ẹ kàn déédéé yà bẹ̀rẹ̀. Ó dáa kéèyàn stable. Téèyàn bá stable láyé yìí, wà láìtàláì, kò sí téèyàn lè fi wé kéèyàn stable. Tó bá sọ pé go, your go supposed to be your go, your come supposed to be your come, your no supposed to be your no, your yes supposed to be your yes. N tó ń pè ní ọmọkùnrin tó dúró dáadáa nìyẹn, tó dúró dáńtọ́. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń deviate, tó ń yà báyìí, tó ń yà báyìí, Daddy Natisne, a kì í fi bẹ́ẹ̀ pè wọ́n ní ẹni tí ó dáa tán. A lè sọ wípé a fẹ́ lè sọ pé ó kù díẹ̀ káàtó láàárín yẹn, ṣùgbọ́n ìgbà tẹ́ wá fẹ́ padà wá yìí, kò bá mọ̀, kò bá mọ̀. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ ya wálé lẹ́ni, which is màmá mi tó sure.
Ẹ bá mi gbá àwọn ẹja yìí, ẹ bá mi gbé wọn wọlé ẹjọ́. Ẹ̀yin lẹ sọ pé ìyá Esabod pé àǹtí yín ni lẹ́ni, tó bá tún dọ̀la, ẹ̀ tún sọ nǹkan míì.